Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Òní lọ́jọ́ kejì oṣù karùn-ún ọdún 2023. Ìròyìn àpapọ̀ ohun la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tí ń bẹ nínú rẹ̀. Ìjọba àpapọ̀ ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣetán láti bẹ̀rẹ̀ sí ní wọ́nà míì láti mú àmúgbòòrò dé bá epo rọ̀bì nílẹ̀ wa Nàìjíríà pẹ̀lú afẹ́fẹ́ gáàsì. Gómìnà Ọbaṣẹ́kì ti jẹ́ kó di mímọ̀ báyìí pé bí ìjọba àpapọ̀ ò bá tètè tún owó tẹ̀ tàbí yọwọ́ ìrànwọ́ kò lórí epo, ó ṣeé ṣe kó má láǹfààní láti sanwó àwọn oṣù àwọn ọmọ Nàìjíríà tí di oṣù kẹfà ọdún tá a wà yìí o. Gómìnà ìpínlẹ̀ Anambra Charles Soludo ti dúnkokò mọ́ àwọn òṣìṣẹ́ tí ń bẹ ní ìpínlẹ̀ Anambra lórí bí wọ́n ti ṣe ń fìdí mọ́lé, sọ wípé òun ṣetán láti yọ owó oṣù wọn sẹ́yìn bí wọ́n bá kọ̀ láti máa wá sẹ́nu iṣẹ́ lọ́jọ́ ajé gbogbo. Àwọn agbébọn ti jí àwọn tó jẹ́ adarí ìjọ Àgùdà méjì kan gbé ní ìpínlẹ̀ Delta. Nínú ìròyìn eré ìdárayá, wọ́n ti fa òṣùwọ̀n Alex Iwobi sókè nínú ikọ̀ rẹ̀ lẹ́yìn ìgbà tí ikọ̀ rẹ̀ Everton àti Leicester City tí wọ́n gbàmì 2-2 nínú ìdíje èyí tó wáyé o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀yẹ́ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti mú àmúgbòòrò dé bá ètò epo rọ̀bì nílẹ̀ wa Nàìjíríà pẹ̀lú afẹ́fẹ́ gáàsì láìpẹ́ láì jìnnà. Àjọ èyí tí ń rí sí iye owó èyí táwọn èèyàn ń san lórí epo nílẹ̀ wa Nàìjíríà, Nigeria Upstream Downstream Regulatory Commission NUPRC nílẹ̀ yìí ti pé ìjọba àpapọ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní sa ipá ohun gbogbo láti pé ọ̀nà míì ló tún jẹyọ kí àìmúgbòòrò kó lè tètè dé bá epo rọ̀bì nílẹ̀ wa Nàìjíríà tòun ti afẹ́fẹ́ gáàsì èyí tí àwọn ọmọ Nàìjíríà ń lò. Ọ̀gá àgbà fún àjọ NUPRC nílẹ̀ Nàìjíríà, Gbẹ̀ngà Kọ̀mọ̀láfẹ́, sọ̀rọ̀ yìí jáde lákòókò èyí tí ń bá àwọn ikọ̀ kan sọ̀rọ̀, ìyẹn Petroleum Technology Association of Nigeria, wípé ó pọn dandan káwọn èèyàn tètè mọ̀ wípé ìjọba àpapọ̀ jókòó jẹ́ lórí wíwá ọ̀nà míì kí nǹkan lè dáa nílẹ̀ Nàìjíríà o. Ọ̀rọ̀ yìí ló sọ jáde ní ìlú Houston ní ìlú Texas ní orílẹ̀-èdè Amẹ́ríkà o. Kọ̀mọ̀láfẹ́ tẹ̀wájú pé ogunlọ́gọ̀ iṣẹ́ ní ìjọba ń ṣe láti wá àmúgbòòrò dé bá ohun tí a mọ̀ sí hydrocarbon kí ọ̀nà míì lè wà fún epo rọ̀bì àti afẹ́fẹ́ gáàsì lórílẹ̀-èdè wa Nàìjíríà o. Ó pé orílẹ̀-èdè wa Nàìjíríà àwọn ò fẹ́ fà sẹ́yìn nínú wíwá ohun àmúṣagbára fórílẹ̀-èdè yìí o. Ó pé ọ̀pọ̀lọpọ̀ lílo epo pẹ̀lú afẹ́fẹ́ gáàsì lórílẹ̀-èdè wa Nàìjíríà làwọn fẹ́ mú ọ̀nà míì dé bá kí ìdàgbàsókè tó tọ̀nà kó lè tètè mú orílẹ̀-èdè Nàìjíríà o lọ́kùnkúndùn. Kọ̀mọ̀láfẹ́ nínú ọ̀rọ̀ rẹ̀ ó pé bí ìjọba aláṣẹ Muhammadu Buhari ti ṣe fọwọ́ sí òfin epo rọ̀bì ilẹ̀ wa Nàìjíríà, ìyẹn PIA Act, ló ti mú àmúgbòòrò tóun ti ìdàgbàsókè díẹ̀ dé bá iléeṣẹ́ ohun àmúṣagbára nílẹ̀ wa Nàìjíríà, àgàgà epo rọ̀bì tóun ti afẹ́fẹ́ gáàsì o. Ọ̀gá àgbà tóun ti akọ̀wé pàtàkì ní iléeṣẹ́ elépo nílẹ̀ wa Nàìjíríà, Gabriel Aduda, òun náà fi ìdí rẹ̀ múlẹ̀ lákòókò tí ń bá àwọn ẹgbẹ́ PETAN sọ̀rọ̀. Ó pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọn ò dákẹ́jẹ́ tí wọ́n sì ń wọ́nà míì láti rí pé ìmúgbòòrò ló dé bá epo rọ̀bì lórílẹ̀-èdè Nàìjíríà o. Ó pé Nàìjíríà nìkan kan ni ó wà lẹ́nu iṣẹ́ yìí. Ó pé orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àwọn orílẹ̀-èdè míì bíi mẹ́jọ ní apá adúláwọ̀ ni wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ kí ìdàgbàsókè tó tọ̀nà kó lè dé bá epo rọ̀bì àti afẹ́fẹ́ gáàsì láìpẹ́ láì jìnnà lórílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà Godwin Obaseki Ti jẹ́ kó di mímọ̀ wípé ìjọba àpapọ̀ ni ó ṣeéṣe kó má láǹfààní láti sanwó àwọn òṣìṣẹ́ kọjá oṣù kẹfà ọdún tá a wà yìí bí wọn bá tètè yọwọ́ ìrànwọ́ tí ń bẹ lórí epo kúrò tàbí kí wọ́n ṣe àtúntẹ̀ àwọn tuntun míì síta lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ìròyìn èyí tí wọ́n fi léde ló ti ń ṣàlàyé wípé aláṣẹ Muhammadu Buhari tẹ́lẹ̀ ni ó ti fọwọ́ sí pé bó bá di oṣù kẹfà ọdún tí a wà yìí kí wọ́n tètè yọwọ́ ìrànwọ́ kúrò lórí epo, èyí yóò sì jẹ́ kí epo rọ̀bì kó lọ sókè díẹ̀ níye fáwọn ọmọ Nàìjíríà rírà. Ẹni tí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ẹdó, Godwin Obaseki, ó sọ̀rọ̀ fáwọn òṣìṣẹ́ lákòókò tí wọ́n ṣe àyájọ́ àwọn òṣìṣẹ́ lánàá lánàá. Níbẹ̀ ló ti ń ṣàlàyé fún wọn wípé ó ṣeé ṣe káwọn ọmọ Nàìjíríà kó bẹ̀rẹ̀ sí ń la omi kọjá ní kété tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n bá fi ọwọ́ mú kan nínú méjèèjì, yálà kí wọ́n tẹ owó tùlùtùlù míì síta àbí kí ìjọba kí wọ́n yọ owó ìrànwọ́ kò lórí epo. Ó pín méjì yìí ṣe pàtàkì fún orílẹ̀-èdè Nàìjíríà, bí bẹ́ẹ̀ kọ́ ó ṣeé ṣe kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kó máa láǹfààní láti sanwó oṣù àwọn òṣìṣẹ́ kọjá oṣù kẹfà ọdún táwa yìí. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà gómìnà ti ìpínlẹ̀ Ẹdó, Obaseki, ó tẹ̀wájú wípé èyí yóò jẹ́ kí epo rọ̀bì kó wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà ó ṣeé ṣe káwọn òṣìṣẹ́ náà tún máa ní àǹfààní láti gbowó wọn mọ́ bó bá ti ń di oṣù kẹfà ọdún yìí o. Obaseki ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó pé àwọn òṣìṣẹ́ wọ́n nílò láti lajú wọn sílẹ̀ dáadáa kí wọ́n sì ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ó pé àkókò rẹ̀ fún wọn láti gbàjọba lọ́wọ́ ìjọba tó wà lókè kí wọ́n sì rí i pé àwọn gan sọ̀rọ̀ sókè kí nǹkan lè ti padà bọ̀ sí kò pò lórílẹ̀-èdè Nàìjíríà o. Obaseki ó tẹ̀wájú pé ìpínlẹ̀ Ẹdó nìkan ní ìpínlẹ̀ tó kọ náà sókè páwọn ṣetán láti san bẹ̀rẹ̀ sí ní máa san owó òṣìṣẹ́ tó kéré jùlọ, ìyẹn 40,000 náírà fún àwọn òṣìṣẹ́. Àmọ́ ó ṣe ní láàánú pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọn ò tí ì fọwọ́ sí irúfẹ́ àbábẹ̀ o. Ó pé ọdún 2022 làwọn ti kéde wípé àwọn ṣetán láti bẹ̀rẹ̀ sí ní máa san owó tó kéré jùlọ fáwọn òṣìṣẹ́ sí owó tí yóò tó 40,000 náírà. Àmọ́ bí ìjọba àpapọ̀ bàbá ṣetán láti bẹ̀rẹ̀ sí ní máa san irúfẹ́ owó bẹ́ẹ̀, làwọn náà yóò gbé ìgbésẹ̀ èyí tó lọ́rìn. Gómìnà ti ìpínlẹ̀ Anambra, Charles Soludo, ló ti bẹ̀rẹ̀ sí ní wí fún àwọn ará ìpínlẹ̀ Anambra, dúnkòokò mọ́ wọn wípé wọn ò gbọ́dọ̀ kọ̀ láti máa lọ sí ibi iṣẹ́ ní gbogbo ọjọ́ ajé gbogbo ní ìpínlẹ̀ Anambra látàrí bí fìdímọ́lé, ìyẹn ìkéde ṣíṣenimọ́lé ti ṣe wà ní ìpínlẹ̀ Anambra lọ́wọ́ àwọn IPOB èyí tí ń pèpè fómìnira ilẹ̀ Biafra o. Gómìnà Charles Soludo ó pé ó ṣe ní láàánú púpọ̀ pé àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Anambra ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ yìí ṣe ọ̀nà míì, bẹ́ẹ̀ sì tó ń lò ó gẹ́gẹ́ bí ọ̀nà kan gbòógì láti pé wọ́n sá kò lẹ́nu iṣẹ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà, àgàgà lọ́jọ́ ajé. Ó pé ogunlọ́gọ̀ àwọn òṣìṣẹ́ ni wọ́n kọ̀ láti wá sẹ́nu iṣẹ́ ní gbogbo ọjọ́ ajé gbogbo, tí wọ́n sì ń sọ wípé IPOB ti kéde fún àwọn láti má ṣe wá sẹ́nu iṣẹ́ ní gbogbo ọjọ́ ajé káwọn sì máa fi ìdí mọ́lẹ̀ o. Soludo sọ̀rọ̀ yìí jáde lákòókò èyí tí ó ń bá àwọn òṣìṣẹ́ ṣe àjọyọ̀ ọjọ́ òṣìṣẹ́ lánàá lánàá lákòókò tí wọ́n wà ní Alex Ekwueme Square èyí tí ń bẹ ní ìlú Ọ̀ká ní ìpínlẹ̀ Anambra. Soludo ó tẹ̀wájú pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó pé ó ti wá di ẹ̀ṣẹ̀ fún òṣìṣẹ́ kankan láti jókòó sílé àbí fìdímọ́lé ní ọjọ́ ajé gbogbo, lẹ́yìn tí àwọn èèyàn mọ̀ wípé ó jẹ́ ọjọ́ pàtàkì fáwọn òṣìṣẹ́ láti wà lẹ́nu iṣẹ́ o. Ó pé òṣìṣẹ́ kò ṣiṣẹ́ èyí tó bá kọ̀ láti wà lẹ́nu iṣẹ́ lọ́jọ́ ajé làwọn yóò yọ owó rẹ̀ sẹ́yìn, ìyẹn owó oṣù èyí tí ń gbà o. Soludo fi ìdí rẹ̀ múlẹ̀, ó pé òṣìṣẹ́ gbogbo èyí tó mọ̀ pé ó wù òun láti máa gbọ́ owó oṣù rẹ̀ kó sì máa pé ó ní wọ́n nílò láti máa wà ní ibi iṣẹ́ ní gbogbo ọjọ́ ajé èyí tí ń bẹ lọ́sẹ̀ o. Soludo tẹ̀wájú pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó pé òun ò ṣetán láti máa san owó oṣù fáwọn òṣìṣẹ́ èyí tí wọ́n kọ̀ láti ṣiṣẹ́ wọn lọ́nà tó pé o. Ó pé ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ ni wọ́n ṣiṣẹ́ ní ìdá tó wà ní 70, àmọ́ tí wọ́n ń gbowó tó ń bẹ ní 100 níye. Ó pé èyí ò tọ̀nà, bẹ́ẹ̀ ó lòdì sí òfin ti ìpínlẹ̀ Anambra. Àwọn agbébọn wọ́n ti ṣiṣẹ́ ní ìpínlẹ̀ Delta níbi tí wọ́n ti lọ rí jí adarí ìjọ Àgùdà méjì gbé. Ìròyìn ti léde wípé ẹni tó jẹ́ Reverend Chokos Kunab àti Reverend Father Raphael Ogigba ni wọ́n ti jí gbé báyìí ní agbègbè Àgbàrò Ọ̀tọ̀ èyí tó súnmọ́ Warri ní ìpínlẹ̀ Delta o.
Ìròyìn èyí tó ṣàlàyé rẹ̀ ó pé àwọn àlùfáà méjèèjì yìí ní àwọn agbébọn tẹnikẹ́ni ò tí ì mọ̀ ni wọ́n lè dìrè jí wọn gbé lójúnà àgbàrò ọ̀tọ̀ ní ọjọ́ Sátidé ní ọwọ́ alẹ́, àmọ́ tó padà wá fi léde ní àkókò èyí tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹ̀ o. Ìròyìn léde látẹnu ẹni tó jẹ́ adarí ìjọ kan, Reverend Father Okereke Kizito. Wọ́n ṣàlàyé wípé ní ìlú Warri ni wọ́n ti lọ rèé jí àwọn méjèèjì gbé, ìyẹn Father Chochos àti ẹnì kejì rẹ̀. Wọ́n tẹ̀wájú wípé láti ìlú Ìbàdàn ni Father Chochos ti tẹ̀wájú tẹkọ̀ létí lọ sí ìpínlẹ̀ Delta láti lọ wo ẹnì kejì rẹ̀ èyí tí ń bẹ ní ìlú Warri o. Àmọ́ ó ṣe lè láàánú púpọ̀ pé àwọn méjèèjì ni wọ́n lè dígbé lákòókò tí wọ́n ń gbìyànjú láti máa wo àyíká èyí tí ń bẹ ní ìlú èyí tó wà ní ìpínlẹ̀ Delta o. Ìròyìn tó ṣàlàyé láti ẹnu ẹni tó jẹ́ adarí ìjọ èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Delta, ó ṣàlàyé rẹ̀ síwájú sí wípé àwọn nílò láti bẹ̀rẹ̀ sí ní ṣe àdúrà fún àwọn adarí ìjọ méjèèjì yìí káwọn agbébọn lè tè fún wọn lẹ̀ láìpẹ́ láì jìnnà. Ẹni tó jẹ́ adarí tó ń ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá tí ń bẹ ní ìpínlẹ̀ Delta, DSP Bright Edafe, òun ló kọ̀ láti wí nǹkan kan lórí ìṣẹ̀lẹ̀ tó wáyé ní ìpínlẹ̀ Delta. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù Alex Iwobi òun ni wọ́n ti gbé òṣùwọ̀n rẹ̀ sókè báyìí yàtọ̀ sí ti tẹ́lẹ̀ nínú ikọ̀ èyí tí fi ń gbá bọ́ọ̀lù jẹun. Ìròyìn ti léde pé lẹ́yìn ìgbà tí ikọ̀ Everton tí wọ́n wà kò pẹ̀lú ti Leicester nínú ìdíje níbi tí wọ́n ti gbá àmì 2-2 sáwọn lánàá lákòókò tí wọ́n gbá ìdíje Premier League ni wọ́n ti sọ wípé agbábọ́ọ̀lù Alex Iwobi ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ta pọ̀npọ̀n dáadáa tó sì gbìyànjú láti ran ikọ̀ rẹ̀ lọ́wọ́ nípa lílọ sẹ́yìn nínú ìdíje èyí tí ń lọ lọ́wọ́lọ́wọ́ o. Ìròyìn léde wípé ikọ̀ Liverpool ni wọ́n ti fà pàtẹ́wọ́ sókè fún agbábọ́ọ̀lù Iwobi lórí ìgbésẹ̀ èyí tí wọ́n gbé. Níbẹ̀ ni wọ́n ti fún ní àmì 7 nínú àmì 10 tó yẹ kó gbà gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù èyí tó ṣe dáadáa lórí pápá. Wọ́n pe agbábọ́ọ̀lù yìí tó ń bẹ nínú ikọ̀ Super Eagles orílẹ̀-èdè wa Nàìjíríà ló jẹ́ pé òun gangan ló kọ́kọ́ fà á tí ikọ̀ agbábọ́ọ̀lù míì fi gbá bọ́ọ̀lù àkọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì sáwọn, àmọ́ ó gbìyànjú láti pé kò fàyè sílẹ̀ fún wọn láti lọ bẹ́ẹ̀ ṣá. Wọ́n pe agbábọ́ọ̀lù Jamie Vardy òun ló gbá bọ́ọ̀lù ẹlẹ́ẹ̀kejì sáwọn fún ikọ̀ èyí tí wọ́n wá kò pẹ̀lú ikọ̀ Liverpool. Wọ́n pe èyí ni ó ṣe àfihàn wípé agbábọ́ọ̀lù tí ń gbá bọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà Alex Iwobi ló gbìyànjú dáadáa tó sì ṣiṣẹ́ púpọ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù. Wọ́n pe èyí ni bọ́ọ̀lù àkọ́kọ́ rẹ̀ èyí tí yóò gbá sáwọn láti oṣù kẹwàá ọdún tó kọjá lọ sẹ́yìn. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí èpò YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó jẹyọ nínú ìròyìn láàárọ̀ tòní lẹ́ẹ̀kan sí i. Àti mú wá fún yín wípé ìjọba àpapọ̀ torílẹ̀-èdè Nàìjíríà ló ti ń wọ́nà míì láti wá ìdàgbàsókè tó ń ti àmúgbòrò bá epo rọ̀bì lẹ́wà Nàìjíríà tó ń ti afẹ́fẹ́ gáàsì kí nǹkan lè tètè padà bọ̀ sípò láìpẹ́ láì jìnnà. Àmúwá fún yín bákan náà wípé gómìnà Ọbaṣẹ́kì ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé ìjọba àpapọ̀ ni wọ́n nílò láti tẹ owó tùlùtùlù míì síta tàbí kí wọ́n yọ owó ìrànwọ́ kúrò lórí epo bí wọ́n bá fẹ́ kí àwọn òṣìṣẹ́ bẹ̀rẹ̀ sí ní gbowó kọjá oṣù kẹfà ọdún tàwa yìí. Bákan náà àmúwá fún yín pé ní ìpínlẹ̀ Anambra, gómìnà tí ń bẹ lórí ipò Charles Soludo ó ti dúnkokò mọ́ àwọn òṣìṣẹ́, kìlọ̀ fún wọn pé kí wọ́n rí pé wọ́n wá sẹ́nu iṣẹ́ ní gbogbo ọjọ́ ajé gbogbo, bí bẹ́ẹ̀ kọ́ òun ṣetán láti gé owó wọn kúrú èyí tó ń sọ fún wọn gẹ́gẹ́ bí owó oṣù. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín bẹ́ẹ̀ wípé agbábọ́ọ̀lù èyí tí ń gbá bọ́ọ̀lù dáadáa sáwọn Alex Iwobi ló ti ran ikọ̀ rẹ̀ lọ́wọ́ nígbà tí wọ́n gbá bọ́ọ̀lù àmì 2-2 fún ikọ̀ rẹ̀. Èyí ni òpin ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun òun náà lórúkọ tèmi. Títí dìgbà míì, ẹ ṣe jẹ́ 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 o.
Audio Jungle. Audio.
Jungle. Audio Jungle.